Agbamu Community Rejoices As Descendent Union Hosts Free Medical Intervention Worth 5 Million Naira. In a bid to promote community well-being and provide accessible healthcare services, the Agbamu Descendent Union has successfully hosted its seventh annual free medical outreach program for residents of the Agbamu community and environs. The event, which took place on Friday, had over 500 people in attendance, including youths, elderly people, and the likes, who were lucky to receive free eyeglasses, sugar tests, medical checkups, and high-quality medications worth over 5 million naira. Speaking at the event, Dr. Kayode, an eye optician and long-term partner of the outreach, commended the initiative, stating, "It has been 7 years since I partnered with ADU, and this initiative has been immensely beneficial to the community. The free medical services, particularly the provision of eyeglasses, which cost over half a million naira annually, underscored the magnitude of this outreach."
My name is Alhaji Aziz Olayinka Amuda. I'm a community ophthalmic nurse. I participate in so many activities throughout the whole, almost throughout the whole country. Last week, by this time last week, I was in Ayetoro Gbede in Kogi State. The following day, we moved to Kabba, then Lokoja. I came back to Kwara State. Primarily because of this program, I had to disengage myself of so many activities that is happening in my community. So, let me tell you, I used to always participate in this type of activities. You see the organizers of this activity, they are young guys of this community. They are giving back things back to the society, which everybody, every community is supposed to be doing. If you see the type of people that are receiving the treatment here, they are aged people that cannot even afford this. Honestly, I cherish those youth that are doing this program. And may God continue to bless them. May God continue.
Dr. Yusuf, a principal medical doctor involved in the program since its inception, lauded the Kwara State government for its support, particularly in deploying medical staff to enhance the outreach effectiveness. He also commended the ADU for their unwavering dedication to fostering a healthy community.
Good afternoon. I'm Dr. Yusuf Amuda Abbas, the Principal Medical Officer from Hospital Management Board, Kwara State. I'm the chairman of MDP, that's the state doctors. Also the financial secretary of Nigeria Doctors. We are having a free medical mission organized by the Agbamu community, just to honor the people of Agbamu and just to increase the medical services given to them. I happen to be one of the medical officers posted here some years back, around 7-8 years ago. And ever since then, I've always been coming around yearly to honor. Whenever we have this Agbamu Day, I come around to honor them and give what I can give to the community by giving this free medical mission. So far now, the program started around 11 o'clock and this is 1:30. At least I've seen about 110 patients. But all in all, more of the patients I've seen are that of hypertension and diabetes, which is very common.
In her remarks, Mrs. Bola Opadere, Assistant Health Coordinator and Health Education Officer, emphasized the importance of proper health management and the need to prioritize well-being. "We urge you to take your health seriously and make informed decisions about your well-being," she said.
My name is Olaitan Adebola New Odewe. So, as the health coordinator for the Agbamu Descendent Union, concerning the medical program this morning, we want to thank God for the grace of this year again, for sparing all our lives to witness this year medical. We give glory to God. And we want to thank all our supporters, for those who have been supportive to this program, the ADU and other members who have supported us in cash, in drugs, and a lot of things. We are saying a very big thanks to you all. God bless you all. So far, so good concerning our medical program this year. There was a huge turn up this year, and people respond very well. There was a free medical checkup. There's a free glasses. We have the eyes optician, we have the doctors, we have the nurses, we have the pharmacy. There was a free drugs being shared this morning in the outreach today. And the only things I noticed is that due to the increment of things in drugs compared to last year, there was a little bit not enough much drug due to the increase. But We thank God for everything this year, and we hope that next year will be more better than this year.
Mr. Adeyemi Josiah, Social Director of the Agbamu Descendant Union, commended the community and supporters who have made the program a success. We are grateful for the support and partnership we have received over the years. This program would not have been possible without your contributions, Mr. Josiah said.
My name is Adeyemi Josiah. I'm the social director for Agbamu Descendants Union and also health coordinator on Agbamu Descendant Union free medical checkup that we normally do annually. We've been doing this program for the past 7 years, and God has been helping us. For the glory of God, we want to appreciate our members of the Agbamu Descendant Union, the community at large, and those that have been supporting us to make this annual event come to pass. So for now, as you can see, the crowd are all here. They are gaining some attention from the optician. We have opticians on ground, we have the doctors on ground, the lab scientists, and other health workers also and on ground. And also want to appreciate the 9japarrot that came for the interview and to even showcase this event so that the global world can see what we are doing. And also, I want to appreciate our Kabiyesi, the Arigbamu of Agbamu Land, and also the president of Agbamu Descendant Union, Engineer Lekan Balogun, is also helping us to see that this program comes to life. And we want to appreciate all our donors and the pharmaceutical companies that supported us with their drugs and so on and so forth. The pharmaceutical companies like Pharmatex Industry Nigeria Limited, they have been our backbone. For the past 5 years, they've been supporting us on a yearly program like this, giving us drugs to do this outreach effectively. And we too also, we cannot just do like that without appreciating them. This year, we decided as a group that we have to appreciate this company to give them an award of appreciation. So to the glory of God, the crowd and the turnout is massive. We have a card that we used to give to those people that came for free medical checkup. The card are all there. The nurses and the lab scientists, they are all there to carry out this test. So to God be the glory. As I've said before, today marks the 7 years that we've been doing this free medical outreach. It's not as easy as it is, but to the glory of God, we give God all the glory that this year own too is massive and will gain a lot of support. As I've said again, we want to appreciate those that have supported us in cash, in kind, and advice, and other things that make this event to come to pass.
The organizers extended their appreciation to their corporate partners for their support, particularly Pharmatex Industries Limited, who have been supplying free medical support annually and other resources for the past 5 years. They also acknowledged the collective efforts of ADU members, highlighting their contributions to the program's ongoing success. Beneficiaries also expressed their heartfelt gratitude to the organizers, noting the significant impact of the medical outreach on their lives.
Orúkọ mi ni Esther Adéoyè. Ètò ìlera ọ̀fẹ́ ni à ń ṣe lọ́wọ́lọ́wọ́ nílùú Àgbámú báyìí. Wọ́n ń ṣe ìtọ́jú àwọn èèyàn nípa ẹni tó bá ní ojú, tó ní àrùn ojú, tójú ń ṣú, tójú ń ṣe gbogbo ẹ̀ tó ń dà wọ́n láàmú, ẹni tó ní ìfúnpá gíga, àwọn tó ní ṣúgà tó wà diabetes, àwọn tí wọ́n ní malaria. Wọ́n ń ṣe lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ìgbà, wọ́n dẹ̀ ń ṣe, wọ́n fi ń ran ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́, ó dẹ̀ ń wúlò fún gbogbo wa. Èmi pàápàá mo jẹ́ ọ̀kan nínú àwọn tó gba ìtọ́jú òògùn níbẹ̀. Àwa náà lọ fún check up, a ṣe ìfúnpá wa, a ṣe gbogbo ẹ̀. Ọlọ́run dẹ̀ ń ṣe, ó ràn wá lọ́wọ́. À ń gba òògùn lọ́fẹ̀ẹ́ nígbà kọ̀ọ̀kan ní gbogbo ìgbà tó bá ti wá, ọ̀fẹ́ ni, wọn kì í gba ohunkóhun lọ́wọ́ wa.
A wá ń fi àsìkò yìí rọ àwọn tí ó wà nílé náà pé kán máa jáde, kán máa ti wá sílé, kán máa tú yáyá, kán tú yáyà, kán wá síbi ibẹ̀, ọ̀fẹ́ ni, wọn ò gbóhunkóhun lọ́wọ́ ẹnikẹ́ni, wọ́n sì ṣètọ́jú wọn dáadáa.
From Isale Agbamu. We thank God for today because we have opportunity. Like some years, there is no something like this. We thank God for youth that they provide this thing for us. God will bless them and take them higher in Jesus' name.
Orúkọ mi ni Tajudeen Salaudeen, Ọ̀tún Babalọ́jà of Àgbámúland. Eléyìí tí a ṣe lónìí, inú wa dùn púpọ̀ gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa, tí wọ́n tún fún wa láti kíni láti ṣe wá ṣe ìtọ́jú fún wa ní ìtọ́jú ìwòsàn fún wa ní ìlú Àgbámú. A dúpẹ́ fọ́lọ́run bí wọ́n ṣe ṣe fún wa ní èsì náà nù. Tọ́ gbogbo tí wọ́n ṣe fún wa léṣe, Ọlọ́run ní kó ṣe èso rere dáadáa, à ń lálàáfíà ara. Ọba tó wá ṣe títọ́ ọdún ni ó ṣe kíni ó tún sojú ẹ̀mí wa tí wọ́n tún wá ṣe ti ọdún náà fún wa. A dúpẹ́ púpọ̀ o. Àti ètò ìlera ìwòsàn tójú ni àti ìfúnpá ni tí wọ́n wá ṣe fún wa ní ìlú Àgbámú. Gbogbo àwọn tí wọ́n wá ṣe kíni tí wọ́n gbé ètò yìí kalẹ̀ fún wa, Ọlọ́run ọba lọba tí ó ní ẹ̀san lọ́dọ̀, Ọlọ́run bá san wọ́n lẹ́san dùnnú. Àwọn náà ò ní ṣàìsàn tọmọtọmọ tẹbí tará wọn, gbogbo ọ̀nà wọn yóò máa là sí ire.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Timothy Ọlájídé Àyàndá láti ìlú Àgbámú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ fún ètò rere tí ó gbé jáde fún wa ní ìlú Àgbámú yìí, fún ìlera àwọn ọ̀dọ́, arúgbó, ọmọ kékeré, èyí tó fi sínú ọkàn àwọn ọmọ bíbí ìlú Àgbámú, that is Àgbámú Descendant Union, fún èrò rere tó fi sínú ọkàn wọn yìí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo jẹ àǹfààní ìlera yìí nítorí pé ọ̀pọ̀ ìgbà mi ò ráyè ka Bíbélì, mo sì jẹ́ olùfẹ́ àti ka Bíbélì. Ṣùgbọ́n nígbà tí mo ní àwọn glasses, mo rí pé mo rí Bible kà dáadáa, and then pẹ̀lú àwọn oògùn tí wọ́n fún wa, ó jẹ́ ètò rere tó ṣe pé kíni, tó ṣe pé ó rọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́rùn. Tá a bá ní ká wo hospital nísìnyí, charges in hospital is not a small thing. Ṣùgbọ́n with this grace, mo dúpẹ́ pé Ọlọ́run fi sí ọkàn àwọn ọmọ ìlú yìí láti ṣerú àwọn àǹfààní. Kì í ṣe àwọn ọmọ ìlú nìkan, àwọn tó wà ní ìgbèríko gan-an wọ́n ń wálé láti kíni, láti wá jẹ àǹfààní yìí.
Mrs. Ọlájídé Abọ́sẹ̀dé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tí Ọlọ́run lò fún ètò ìlera ọ̀fẹ́ tán gbé kalẹ̀. Lágbára Ọlọ́run, a gbàdúrà pé Ọlọ́run á túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́. Orísun ibi tán ti mú owó náà kò ní gbẹ dànù. Oore ọ̀fẹ́ àti àlàáfíà, ẹ̀mí gígùn, Ọlọ́run á fi fún wọn. A dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan tó dáa jẹ́ àǹfààní púpọ̀. Tá bá wo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, ká ní kéèyàn lọ sílé ìwòsàn, á rí pé kì í ṣòwò kékeré. But wọ́n fún àwa mẹ̀kúnnù lórí ọ̀fẹ́ pẹ̀lú láti jẹ àǹfààní yìí. A gbàdúrà fún wọn pé Ọlọ́run á máa tẹ̀ wọ́n síwájú o. Kò ní rẹ̀ wọ́n o, àìsàn ò ní ṣe àwọn náà. Àwa ń fi àkókò ìbẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn tó ní oore ọ̀fẹ́ láti ṣerú nǹkan tó ń ṣe, ṣùgbọ́n tí wọ́n kọ́ bí ara sí i. Wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá nípá láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà ní ẹnì kejì rẹ̀, tọ́jú rẹ̀. Àwọn tí Ọlọ́run fún ní okun àti àǹfààní, tán fún ní ọrọ̀ àti owó, a fẹ́ káwọn náà darapọ̀ mọ́ wọn, ká jẹ́ kí ètò kó máa tẹ̀síwájú.
Àwọn tó ń ṣètò yìí, wọ́n mọ̀ rí ṣe, wọ́n fi gbé wa lárugẹ, wọ́n dẹ̀ tọ́jú wa dáadáa. Ọ̀dọ̀ ọdún wọn wá, Ọlọ́run má jẹ́ ó dàrú, àmọ́ làásìṣe, Ọlọ́run bá tọ́jú wọn.
9japarrot reports that the Agbamu Descendent Union has demonstrated its commitment to community development and well-being through this multi-million naira initiative, as the organization continues to provide essential services to the community. It is clear that their efforts will have a lasting impact on the lives of Agbamu residents and environs. I am Lukman Orat reporting for 9japarrot.